Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
ووفيت كل نفس ما عملت وهو أعلم بما يفعلون.
Kí ló pìpìà tọ́pìkì nù? Kí ló tọ́jú?
ووفيت كل نفس ما عملت وهو أعلم بما يفعلون.
Ha, ẹ dákun, àkọlé wá sí lónìí. Kí ló pìpìà dé ọ̀la rẹ̀?
Kí ló pèsè lẹ́dọ̀ọ́lá ẹ̀?
What is your preparation?
Dákun máa gbọ́, kí ló pèsè lẹ́dọ̀ọ́lá?
ووفيت كل نفس ما عملت.
Bàbá wa Àtàndá, Alhaji wa Hussein. Ẹ dákun jọ̀mọ́. Ètò wọn pìpìà ọ̀pọ̀ ní dáadáa.
Ní dáadáa.
Ó kéré ní dáadáa. Wọ́n ti bá pàdé báyìí.
Ó ti pàdé ẹ̀ báyìí nígbà tí gbé bẹ́ẹ̀.
Ẹ̀yin ìyá wa níjọ̀gbọ́n ẹgbẹ́ náà. Lọ sọ́dà ẹ̀yin ìyá olóríire o. Kí ni kálukú yín pìpìà dé ọ̀la?
Kí ni pèsè yín dọ̀la?
Kí la tọ́jú?
Kí ni?
Àgbà ni wà fún fìyàtì.
ووفيت كل نفس ما عملت.
Ẹ bá. Afa yìí.
Bàbá.
Gbogbo kálukú ni wọ́n san lẹ́san tó bá ṣe.
Olùkọ́ gbẹ̀san.
كل نفس ما عملت.
Ẹni ó tún lẹ́sìn yọ gbẹ̀san.
كل نفس ما عملت.
Wọ́n kẹ̀lé ra wọn.
أكرمكم الكريم.
Wá jìnnà, ẹni ó balẹ̀ jẹ́ yọ gbẹ̀san.
Ẹni ó tún lu sí ọgbẹ̀san.
Ẹni ó bàlújẹ́ yọ gbẹ̀san.
Ẹni ó lọ́rọ̀ rẹ lẹ́nu yọ gbẹ̀san.
Ẹni ó bẹ tọ́ tẹ́bí sí yọ gbẹ̀san.
Ẹni ó gbàdúrà sí ọgbẹ̀san.
Ẹni tó bẹ̀bí jẹ́ yọ gbẹ̀san.
Ẹni ó mẹ́gbẹ́ sẹ́ni ọgbà tiẹ̀.
Ẹni tó kírun yọ gbẹ̀san.
Aláníyàn rẹ ọgbẹ̀san.
Ẹni tí ì kírun yọ gbẹ̀san.
Aláníyàn wúlò ọgbà tiẹ̀.
Ẹni tí sàṣà láti fa nẹ́bí yọ gbẹ̀san.
Yọ gbẹ̀san.
Ẹni tí ó sì kàṣà láti kú
yọ gbẹ̀san.
ووفيت كل نفس ما عملت وهو أعلم بما يفعلون.
Ṣé bọ́dọ̀ ló wọ́n wà aláǹgbè máa yẹ fún àlù náà? Òun lọ́mọ tí kálukú ṣe ń sẹ́.
Òun lọ́mọ.
Bọ́ba pamọ́ sí wa tá à ń sàdá fún tó gbẹ́ ní ìpè ní ọ́, àmọ́ kọ̀ pamọ́ fọlọ́.
Ó yé Ọlọ́run gédégédé, gbogbo ẹ̀ lọ́hàn sí i.
Àbá yìí.
Bàbá.
Wọ́n wà aláǹ kí ló pé?
وهو أعلم بما يفعلون.
Ọlọ́run nìkan lọ́mọ tí kálukú ṣe ń sẹ́.
Ó yé Ọlọ́run sí.
وسيق الذين كفروا إلى جهنم زمرا.
Tó bá di ijọ́ àlùkìyámà, gbogbo àwọn kèfèrí. Ẹ dákun jàmá, àwọn aláìmoore, àwọn tí ń tọ́lọ̀ sí fún wọn tó wọn, tó wọn ní kọ̀ náà lórí ẹ̀.
Ẹ wọn láyọ̀ ọkàn lérí tọ́lọ́run ṣe fún wọn.
Ṣé bá sọ ma yẹ kílẹ̀ fún yín ni?
وسيق الذين كفروا إلى جهنم زمرا.
Àbá yìí. Àbá yìí, gbogbo àwọn tó ń tọ́lọ̀ sí fún wọn tí ò tó wọn, tó wọn láyọ̀ ọkàn lórí tọ́lọ̀ sí fún wọn. Tẹ́lẹ̀ wá wa kú wa.
Wọ́n lè wá wa kú àwọn rírì kúrì.
Torí wọ́n fẹ́ jẹgbẹ́ wọn lọ. Wọ́n fẹ́ jẹgbẹ́ lọ.
Wọ́n fẹ́ jẹgbẹ́ wọn lọ.
Àbá yìí, wọ́n láwọ̀ gbogbo wọn pátá, àmọ́ wọ́n wọn ni.
Bàbá. Àmọ́ ìwọ́kúwọ́.
Lọ sí iná bí náà já ànámà, má bọ̀.
زمرا.
Níjọ níjọ, which is ìwọ nìkan ò lè dárí.
O ò lè darí ọ̀lẹ́gbẹ́.
زمرا.
Bọ́ọ̀ bá jẹ́ mọ̀nàfíkì ìwọ nìkan kọ́kọ́ là kọ́kọ́.
Bàbá jẹ́
زمرا.
Bọ́ọ̀ bá jẹ́ níjàmbá kọ́kọ́ là kọ́kọ́.
Bàbá jọ kéta.
زمرا.
Bọ́ọ̀ bá jẹ́ lẹ́gàn kọ́kọ́ là kọ́kọ́.
زمرا.
Bẹ́ẹ̀ ti jẹ́ ìjọ ìjọ náà, bẹ́ẹ̀ láti mọ̀ ọ̀rọ̀ yìí níjọ níjọ. Àwọn mọ̀nàfíkì Ìlọrin.
Àwọn alábòsí.
Àwọn mọ̀nàfíkì Èkó.
Àwọn Àwọn ẹlẹ́gàn.
Àwọn mọ̀nàfíkì Ọ̀yọ́. Káì. Àbá yìí.
Bàbá.
زمرا.
Àti máa fẹ́ ló ba ti yẹ jẹ́ ti Ìlọrin yóò kó wọn lọ.
Yóò kó wọn lọ.
Àwọn tèkó, àwọn tìbàdàn, àwọn tàbújá.
Yóò kó wọn lọ. Àwọn tàbújá.
Ẹ wá jọ pàdé.
Àwọn
زمرا.
Àwọn tẹ́lifù yìí jọra wọn, ẹ jọ pàdé.
زمرا.
Níjọ níjọ.
حتى إذا جاءوها.
Ẹ̀rí, àkọ́ni, ẹwà, ọgbọ́n kọ̀ọ̀rọ̀ tí wọ́n ní àtá, which is ibi tí wọ́n ti wọ́ wọn jìnnà.
حتى إذا جاءوها.
Ta ló ní Màdúgùrí rí àyè? Tọ́mọ Màdúgùrí.
Ẹ̀wọ̀n tọ́mọ bí o tó nǹkan.
Àwọn ta ló mọ Màdúgùrí dáadáa? Dáadáa mi. Ẹ̀yin náà mọ̀ bẹ̀. Èmi náà mọ Màdúgùrí dáadáa.
Masha Allah.
Ẹ dákun. Àwọn ẹ̀rọ bá ní Màdúgùrí, ẹ wò láti àyè sí Màdúgùrí.
Sí Màdúgùrí.
Ẹ̀yin tí ó lájọ́ mẹ́rin lẹ́ẹ̀fín rìn. Jọ́ mẹ́ta. Àwọn alájàgbé fi rìn láti àyè sí, àwọn onímọ́tò kékeré jọ́ méjì náà ni.
Bẹ́ẹ̀ni.
Láti fi dé Màdúgùrí. Káwá kí wọ́n wọ èèyàn láti àyè wọ́n wọ̀ Láti rò séré dé Màdúgùrí.
Látòséré ní. Wọ́n wá wọ̀.
Subhanallah, subhanallah.
Ibi tíjà ní mo wà jìnnà.
Kò tí ì débi tí ń lọ.
حتى إذا جاءوها.
Àwọn màláíkà tó wà wọ́ wọn kéré wọn.
Àkẹ́rẹ́ màláíkà.
Wọ́n èdè ó sinmi.
Kí ni?
Wọ́n wọ́ wọn lọ́nà fáá láti ní àyèsí mọ̀dúkù níbi tí náà wà.
Wọ́n lọ́nu. Ọ̀dà bẹ́ẹ̀, ọ̀dà bẹ́ẹ̀.
Ọlọ́ni wọ́n wọ́n fa àtá títí.
إذا جاءوها فتحت أبوابها.
Mà. Tábà tí wọ́n lẹ́nu géètì báyìí, àwọn màláíkà tó wà lẹ́nu géètì wọ́n sì géètì jáde mọ́.
Wọ́n ti sílẹ̀kùn mi wọ́n dé sí.
وقال لهم خزنتها ألم يأتكم رسل.
Wọ́n mọ̀ wá sọ fún wọn. Àfa àtọ́ga.
Àrìnsọ́lá wọn bá yín.
Àfa àtọ́ga.
Àrìnsọ́lá wọn bá yín bàbá.
Wọ́n mọ̀ pé ah iná lè ẹ ẹ sáré ẹ má jà wọn náà.
Ilé àwọn bí tó jọ làlà. Ẹ dákun, ẹ dákun.
Security tó wà níbi iná yẹn.
Kí ló wọ́n wá?
خزنتها ألم يأتكم رسل منكم.
Ẹni tí ń sọ iná yẹn. Ọmọ wa sọ fún ẹ pé ṣé nígbà ní adáko lónìí nígbà tẹ̀ ń bẹ láyé babalágége ọ̀sọ́ sàrà làjẹ́ àgbà sí ṣé wọ́n sọ Babalágbàjì ọ̀sọ́ nígbà wọn lẹ́yìn wò sí lẹ́yìn àwọn ọmọ kéèké náà àwa náà wí tíya ibà wa náà tún wí tíya.
Ẹ sì èrè. Ṣé Sanusi Bàbá alájà Bàbá alágbàjì ọ̀sọ́. Sànúsẹ́wù náà wí. Bàbá àdúrà gbà sọ. Bàbá Buhari Musa wí. Àbá wí.
ألم يأتكم رسل منكم
Sáà mú àfa jáde látara yín pé kí wọ́n bá yín sọ̀rọ̀.
يتلون عليكم آياتي.
Kí wọ́n wá ké àfa yìí ayati rabbikum kó dáadáa.
Bàbá.
آيات ربكم.
Kí wọ́n wá ké ayé Kùránì Ọlọ́run kí wọ́n wá ké fún yín ara wọn sí àbá ara wọn sí.
Ìbá ara wọn sí.
وينذرونكم لقاء يومكم هذا.
Kí ló pé wọ́n yóò kírun nàkún.
وينذرونكم لقاء يومكم هذا.
Wọ́n yóò dìrú nàkún lè kọ́ àyẹ̀ omi kọ́ ada wọ́n kìlọ̀ wọ́n kìlọ̀ pípàdé ọjọ́ èdè fún yàrá.
Wọ́n kìlọ̀ fún yín. Wọ́n sì ẹ̀gbọ́n ni.
Kọ́lù.
Wọ́n ní bàdà.
قالوا بلى.
Àwọn eléyìí bọ́ wà ní ha wọ́n wí o wọ́n wá o wọ́n wí o wọ́n wá o.
ولكن حقت كلمة العذاب.
Ha wọ́n ní bẹ́ẹ̀ ti rí àfa yìí bẹ́ẹ̀ yìí náà ti jẹ́rìí ara yìí pé bẹ́ẹ̀ ni wọ́n wá wọ́n sì wí.
Bàbá. Wọ́n wí.
Wọ́n wá ọ̀tọ̀ wọ́n wí ọ̀tọ̀ méjèèjì lẹ́pàpọ̀ ẹ wá tọ́ sí kẹ́ jìyà ẹ tọ́ sí kẹ́ jìyà.
Ẹ wá jẹ ilé ikú yà ní. Ẹ jẹ.
حقت كلمة العذاب على الكافرين.
Gbogbo ìyá tẹ̀ mọ́ fi tàn dání rú. Ẹ tọ́ sí kẹ́ jìyà.
Eba ọmọ ìyá lájà tàn àmọ́ kò fi tolé kọ́dà kò fi tolú.
Gbogbo ìyá tẹ̀ mọ́ fi tàn dẹ̀bi.
Onítòsí lágbárí.
Gbogbo ìyá tẹ̀ mọ́ kété mọ́ bá lọ tiẹ̀ lọ́jáde.
Ẹni ó wo sẹ́fọ̀n orí náà.
Ẹ tọ́ sí kẹ́ jìyà.
Ẹ jẹ pé ẹ mú mi gbóná.
Abrahimi bẹ́ẹ̀ bá ní tàn ọ́ ọ̀hún kí mo ní bá tilẹ̀ àti lọ sùn gà.
Náà. Ee. Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ wá ti gbèsè tí ò kalẹ̀ báyìí tiẹ̀ lọ́jáde.
Tèmi ṣe lè jáde bàbá kò rí náà.
Sọ́ra fáwọn ẹ̀gbọ́n rẹ o.
Sọ́ra fún wọn. Wọ́n ní ọtí sọ́rẹ́ tẹ jẹjẹ Musa wọn ní ọ̀sọ́ra Wọ́n ní tiẹ̀ lọ jáde.
Tèmi mọ bá lọ àmọ́ tiẹ̀ lọ́jáde. Ìyàwó lọ jẹ́ ni ìyá àgbà lọ jẹ́ ni ìyálé lọ jẹ́ ni ìyàwó ẹ̀gbọ́n lọ jẹ́ ni ọtí ẹ̀rẹ́ tì lélẹ̀ wọn ni tọ́ọ̀ bá ti fẹnu sátàbẹ́ tí o ti bàjẹ́ ọtọ́ sí kò jẹ yìí.
Ọ sì jẹ́ pẹ̀lú òkú.
قالوا بلى ولكن حقت كلمة العذاب على الكافرين.
Ẹ wọ́n kàdí kí ló pé túbẹ̀ ń ké túbẹ̀ ń ké kí n gbọ́ túbẹ̀ ń ké.
قالوا بلى ولكن حقت كلمة العذاب على الكافرين.
Wọ́n ní bẹ́ẹ̀ ni. Ọwọ́ di dandan kí gbogbo àwọn eléyìí bọ́ tọ́ sí ìyàkọ́ jẹ ìyà gbọ́dọ̀ pẹ́ jìyà ọtọ́ sí àbá tọ́ sí wọ́n ní bẹ́ẹ̀ ni àwọn tọ́ sí.
Àwọn tọ́ sí.
Ẹ̀hìn, bọ́bọ̀.
قيل ادخلوا أبواب جهنم.
Ọ̀yá ẹ fò ní ẹ rìnrìn ọ̀yá kálukú ti ló kọ rẹ̀
Ẹgbà géètì tó bá wù yín. Ọ̀yá.
قيل ادخلوا
Àfa yìí.
أبواب جهنم خالدين فيها.
Ó kọ tí wọ́n sọ lé ọkọ rẹ̀ tó ń jẹ́ náà wọ́n fi kọ àbá ní àwọn kọ̀ sójú ọ̀nà jáde.
Ajímọ̀tì ni.
Wọ́n bá bẹ́ẹ̀ báyìí tàná wọ́n kọ̀ sí.
Ìbàdí àrán.
Bàdí àná wọ́n kọ̀ sí.
Ayílukọ.
Wọ́n kọ̀ sí.
Yàyà mi alákòóso ibú tí dájú agbolé.
Wọ́n kọ̀ sí.
قيل ادخلوا أبواب جهنم خالدين فيها.
Wọ́n mọ̀ wọ́n bẹ̀ẹ̀ lọ gbére.
Lọ́jọ́ kò
فبئس مثوى المتكبرين.
Gbogbo ẹ̀yin tẹ̀ máa gara nù ayé sí ọ̀gbìn tẹ̀ dàrí sí.
Sí ọ̀yẹ́ jẹ́ darí sí.
Fàbíìsà.
Gbogbo ẹ̀yin tẹ̀ máa gara.
Ẹ máa ń gara òsì mọ́tò tí ní.
فبئس.
Ẹni yóò gara sí bọ̀dá yìí.
Ẹ
كي.
Yóò máa gara sí bọ̀dá.
yọ máa gara ni.
Àyè mo ti jọjú orí mọ́ yín lánàá.
Ẹ wò ó bọ̀dá ọjọ́ orí rẹ fi jù mí lọ.
Ó kù díẹ̀.
Ọ̀ràn yín bí Ẹ máa tẹ́ ẹ kan àbùkù.
Ó súnmọ́ tẹ ó súnmọ́ tẹ máa tẹ. Aláìjẹ jìnnìyàn ló ti kú yìí.
Bọ̀dá máa rán yín bí dẹ́
لا إله إلا الله.
Gbogbo ẹni tọ́ba ṣe bẹ́ẹ̀ ọtọ́ sí kò jìyà.
Ọtọ́ sí kó jìyà yóò sì jẹ́. Ọlọ́run ó ṣe rọrùn fún un.
Má bọ̀.
فبئس مثوى المتكبرين.
Má pẹ́ mẹ́.
وسيق الذين اتقوا ربهم.
Ẹ kí wàsíkọ̀ wọ́n lò fún àwọn kèfèrí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n tún lọ wàsíkọ̀ fún àwọn mùmínì.
Náà.
Wọ́n ìtumọ̀ wàsíkọ̀ táwọn mùmínì pé Wọ́n dàrẹ́ẹ̀tì wọn ní pẹ̀lú
Ní pẹ̀lú ẹ máa wọlé, ẹ má sáré, ẹ má sáré, ẹ má rush, ẹ má rush, ẹ má rush.
Àwọn tó wá gba sèré sèré ọwọ́ àwájú wọn. How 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 wọ́n escort wọn.
Wọ́n escort wọn ni.
Wọ́n ní wọ́n escort àwọn ọmọ mi ní wọ́n sí kọ̀ bẹ̀.
وسيق الذين اتقوا ربهم.
Àwọn tó páyọ̀ Ọlọ́run ọwọ́ àmì kọ́ ba tiẹ̀ ní tẹ́lẹ̀ kò ní rí ọwọ́ ló kò sí bẹ́ẹ̀. Wọ́n gbé yàn bá rí Ọlọ́run kọ́. Wọ́n ní bá ba tiẹ̀ jẹ́ nísìnyí kò rí mi, àmọ́ bí wọ́n bá rí mi Ọlọ́run kọ́.
Allah.
Àwọn tó páyọ̀ Ọlọ́run mi tójú ẹnìkan ò ti ká wọn.
Allahu Akbar.
Má bọ̀, má bọ̀, má bọ̀.
الذين اتقوا ربهم إلى الجنة زمرا.
Àwọn náà tó lọ ní jamani.
Ah, níjọ níjọ.
Alásàlátù òsèré wọ́n lọ.
Wọ́n lọ.
Wọ́n bá ti bọ̀ àwọn àbá Muhammad àwọn náà ń bọ̀ yìí.
Àwọn àbàtà Janna ni.
Àwọn Ansaru Islam àwọn náà ń bọ̀ yìí. Àwọn Ansaru Din àwọn náà ń bọ̀ yìí. Àwọn Nasfati wọ́n ń bọ̀ yìí. Àwọn Kọ̀ríbù wọ́n ń bọ̀ yìí. Àyẹ̀wò ẹ̀kọ́ kálukọ́ wọn wà escort wọn níjọ níjọ.
إلى الجنة زمرا.
Níjọ níjọ ni wọ́n darí wọn sálì tẹ́lẹ̀.
Allahu Akbar. حتى إذا جاءوها.
Ẹ rí àwọn náà ọ̀nà àtẹ́nà tí wọ́n náà jìnnà káyì àwọn ń gbọ́ ìpín ní escort wọn wọn wọ́n wọn tí wọ́n yà tí wọ́n tí wọ́n wà àfà tí wọ́n escort wọn dẹnu géètì àlìjẹ́nà.
Ìrìn ìdùnnú máa ń yá rìn pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́. Private jet.
إذا جاءوها.
Tí wọ́n bá tí wọ́n dẹnu géètì àlìjẹ́nà báyìí.
وفتحت أبوابها.
Wọ́n wá sílẹ̀kùn àlìjẹ́nà fún wọn lẹ́ẹ̀kan náà.
وقال لهم خزنتها.
Wọ́n mọ̀ wá sọ fáwọn náà. Àmàlẹ́kà tí ń sọ àlìjẹ́nà yóò mọ̀ sọ fún wọn.
سلام عليكم.
Sábà báwọn tó ń gbà wọn kó wọn níbi iná. Màlẹ́kà tí ń sọ iná ọba wọn sọ̀rọ̀.
Ọba wọn sọ̀rọ̀.
سلام عليكم طبتم.
Màlẹ́kà tí ń sọ àlìjẹ́nà náà wà sọ pé àlàáfíà Ọlọ́run kó máa bá ayé yìí tíbútú èyí sí rí.
طبتم.
Ẹ mà ṣe é dáa.
Ẹ síra rẹ̀.
طبتم.
Ọkùnrin inú yín ẹ ṣe é rí.
طبتم.
Ẹ̀yin obìnrin inú yín ẹ ṣe é rí.
طبتم.
Ẹ dayérú, ẹ dẹbírú, ẹ balẹ̀jẹ́, ẹ bàlújẹ́, ẹ mà ṣe é rí.
فادخلوها خالدين.
Ahlan wa sahlan.
Ẹ wọlé sà, ẹ wọlé sà, ẹ wọlé mà, ẹ wọlé mà, ẹ wọlé mà.
Faddal,
Ẹ má kọsẹ̀, ẹ má kọsẹ̀ mà.
Tafaddalu, Tafaddalu, tafaddalu.
Tafaddalu.
Ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé pẹ̀lẹ́pẹ̀lẹ́ sàtẹ́nà ó kọ́ yín ti wà mẹ́ẹ̀.
Ẹ má wọ dábìlì òní.
Àbáyé wọ́n wọlé sàtẹ́nà ní pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Má bọ̀, má bọ̀, má dùn bẹ́ẹ̀.
وقالوا الحمد لله الذي صدقنا وعده.
Ẹni àwọn màlìjẹ́ náà wà lọ́lọ́ àwọn dúpẹ́ fún àdéhùn rẹ tó fọ̀ fílì.
Ọ̀sàdéhùn.
Ọlọ́wọ́ àdéhùn ó sì fọ̀ fílì.
A sì wọ́.
وأورثنا الأرض.
Ọwọ́ jogún àlìjẹ́ náà kọ́fẹ́ yóò jogún ẹ̀ fún wa.
نتبوأ من الجنة.
Wọ́n ní ká máa jẹ sí tọ́wọ́ wù alẹ́ àlìjẹ́ náà ẹni wíwá háìsù sí iná, háìsù sí iná, ká máa jẹ sí tọ́wọ́ wù alẹ́ àlìjẹ́ náà, ká máa rìn sí máa bọ̀.
حيث نشاء.
Gbogbo tó bá wù wá ní ká máa jẹ síbẹ̀.
فنعم أجر العاملين.
Mọ́ndàlá àwọn tó wá sẹ́ẹ̀rì láyé.
Wọ́n dàlá ibi tí gbẹ̀yìn irú wọn ni.
Mọ́ndàlá wọn. Sọ́kùn bẹ́ẹ̀, sọ́kùn bẹ́ẹ̀, sọ́kùn bẹ́ẹ̀.
وترى الملائكة حافين من حول العرش يسبحون بحمد ربهم وقضي بينهم بالحق وقيل الحمد لله رب العالمين.
Tó. Allahu Akbar. Àwọn màláíkà tó bá mùmíní ṣiṣẹ́ láyé, wọ́n wá fún ọlọ́bẹ̀ àlẹ́ àrà sí Ọlọ́run, wọ́n lọ bá wọn mùmíní tàwáfù bẹ̀, wọ́n lọ bá wọn tàwáfù àlẹ́ àrà sí Ọlọ́run. Ọlọ́run adúpẹ́ fún ẹjọ́ rẹ tó dá àwọn mùmíní yìí.
Allah.
Àwọn náà wá dúpẹ́ rẹ̀.
Àwa náà wá dúpẹ́.
Ẹni on behalf of him.
وقضي بينهم بالحق.
Àfáà yìí, on behalf of them.
وقيل الحمد لله رب العالمين.
Àni Aisha radiyallahu anha.
Àbí Ọlọ́run kọ́kẹ́.
Àni Nabiyya sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi kí ló wí?
Qala laha.
Naam. Yálà wa Aisha.
Dara qala laha.
Okay.
Anabi sọ fún
قال لها.
Ọkọ báyàwó ẹ sọ̀rọ̀.
Náà.
Kí ló wí?
Naam.
Innahu man utiya azzahu min ar-rifqi faqad utiya azzahu min khayri dunya wal akhirah.
Allah.
Ọgbọ́n.
Bàbá.
Ẹni tọ́lọ̀ ń bá pín ìpín kan fún ayé tá a wà yìí tó pé èrè jẹ kan fún tọ́wọ́ jẹ́ ìpín àánú, gbogbo ẹni tọ́lọ̀ ń bá pín àánú fún ẹ̀yọ́ mọ́lẹ́kù.
Wọ́n dá yín lóhùn. Tọ́ ó dá báyìí.
Masha Allah.
Torí ntọ́ gba yín lónìí Ìgbọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ táwọn kọ́ ọ̀run máa filẹ̀ ọ̀dájú ni wọ́n.
Ọ̀dájú ni wọ́n máa yá. Ẹ sẹ́yìn ibi tẹ́sí mú ti ń nù o.
Kí lẹ bìbíà?
Kí lẹ pèsè lẹ̀?
Ọ̀dájú.
Ọ̀dájú ni máa ń pọ̀ nú ọmọ olókùú.
Bóyá lẹ ti dájú ara yìí.
Ṣé ń gbọ́ báyìí?
Ìyá mẹ́rin lẹ́ni.
Bẹ́ẹ̀ni.
Ìyá mẹ́rin yẹn dọ́gba, wọn ò dọ́gba, ẹ̀yẹ dọ́gba.
Ẹ má pẹ́ fúnra lọ́rọ́ fún kò sí kó tì wọ́n ké mọ́. Ẹ fà wọ́n lẹ̀.
Ìyá yín dọ́gba o, wọn ò dọ́gba o, ẹ̀yẹ dọ́gba.
Ẹ̀yẹ sọ̀rọ̀ ayé mú ẹni ọlágídí nu ẹ bá tì.
Ẹ má pàtí o.
Kó wọ́n wá ṣe.
Ẹni ọba lágídí nù yẹn fàmàlà.
Ẹ kò sí wàhálà.
Ẹ má gbẹ̀gbẹ́ bá sí gbàlẹ́ gbè.
Èyí tó bá sí bá ní ọ̀rọ̀ pọ̀ nígbà tí èdókè yóò sí.
Tí màmá rẹ bá kọ jù bẹ́ẹ̀ lọ, àlùkò nínú bẹ́ẹ̀ wọ́n gbà sí
Wọ́n gbà sí wọn lẹ́nu, wọ́n sì fagídí yàn pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni ọ yàn.
Musa sẹ́gun. Ọlọ́run pẹ̀lú yín màmá.
Àmín sádàmù ni.
Ẹ̀yin àti ìyá Ádámù.
Ní ọmọ tẹ́ dàpọ̀.
Ẹ̀yin lọ́mọ tẹ́jọ́ dàpọ̀.
Èmi Ádámù gájọ́ lè.
Ádámù ọmọ ìyá mi ni o.
Bẹ́ẹ̀ni.
Kọ́ra lè jẹun lọ́dọ̀ rẹ̀ àrẹ sí.
La ilaha illallah.
Bí ìyá rẹ bá ti bẹ̀rẹ̀ sẹ́pẹ̀lẹ̀ Ọlọ́run sọ dàdúrà.
Ọlọ́wọ́n sọ ọ́ dàdúrà.
Allah.
Ọ̀rẹ́ ẹ̀yà ara yín nù. Nígbò tí dànù.
Gangan.
Ẹgbẹ́ lọ́ba gbé èrè àánú fún tọ́lá àánú.
Tọ́lá àánú.
Àkọ́lù ó di ya asawu min khayri dunya wal akhirah.
Allah.
Ọlọ́run fún nínú àwọn èrè ayátàlì kìyàmà.
Allahu akbar.
Ọlọ́run fún ní èrè ayátàlì kìyàmà.
Ayé àtàlìkìyàmà.
Ọ̀kanu.
Naam.
Ẹ wá rí inú tí máa jẹ́ kí ilé ọmọ dàhóró.
Now.
Naam.
Tí sì máa jẹ́ kéèyàn kùn lẹ́mìí.
Ee.
Àdé Muhammad ní nǹkan mẹ́ta.
Sọlọ. Bí kíni àti kíni àti kíni ká sọ ká máa lọ lé.
Sílẹ̀tò rahimi.
Kéèyàn máa sọ ẹbí pọ̀.
Kọ́ máa sokùn ẹbí pọ̀ kọ́ máa jọjá. Wa husnul khuluqi.
Kò sì níwà tó dáa.
Sọ̀gbọ́.
Bàbá mi ń tẹ̀lé yìí.
Kéèyàn níwà tó dáa.
Oníwà tó dáa.
Sọ̀gbọ́.
Ah, ah.
Wa husnul jiwari. Kéèyàn tó ajá alábàágbé rẹ̀.
Ọjà alábàágbé rẹ̀ má kẹ́gùn yára.
Bẹ́ẹ̀ bá ti paasi bí mẹ́tẹ̀ẹ̀ta yìí.
Ee.
Ìyá amarani diyara.
Allah.
Wọ́n sidani fil amari.
Allahu akbar.
Ilé wọn ò ní dahoro, ẹ̀mí wọn ò sì ní kúrú.
La ilaha illallah.
Tẹ́ ẹ bá sọ̀rọ̀ ayé pọ̀ tẹ́ ẹ ṣọ̀kan.
Ẹ ṣọ̀kan.
Tẹ́ ẹ jọ sọba kan tẹ́ ẹ jọ sọmọ ya.
Ẹ sọba kan tẹ́ ẹ jọ sọmọ ìyá.
Ẹ gbàgbé àtàwọn ya yín kọ síra wọn.
Ẹ̀yà gbàgbé yìí Ẹ sọ́ra yín sì ẹ fẹsẹ̀ rinlẹ̀ ó gbádùn.
Ẹ̀yẹ ṣọ̀kan. Afa tó ga.
Àrùnsọ́lá wọn bá yín bàbá.
Waqala Akimu.
Pòfẹ́sọ̀ tún dá sí i.
Makaritu fi ayati siwa arba'atin.
Naam.
Ee kórìíra yẹn rí láyé àfàwọn mẹ́rin.
Àfàwọn mẹ́rin. Ẹ dákun ẹ máa gbọ́ ọba. N ò kórìíra èèyàn rí láyé àfàwọn mẹ́rin.
Makaritu fi ayati siwa arba'atin.
N ò hétí èèyàn rí láyé àfàwọn mẹ́rin. Àwọn àwo wá ni.
Number one.
Naam.
Alqaribi alladhi wara'a qurbihi habasa.
Ah.
Ẹbí.
Oh, oh.
Ẹbí tó súnmọ́ mi pẹ́kípẹ́kí.
Ẹbí.
Àbá yìí àti tí ń bẹ lẹ́yìn súnmọ́ kó lè bá kó àgbákò bá mi.
Bàbá.
Subhanallah.
Yá ìdá kó mi kó mi.
Kó bẹ́ẹ̀ kó bẹ́ẹ̀ lásìkò yìí kọ́ yún.
Ó súnmọ́ mi.
Ẹ lọ fọwọ́, ẹ lọ fọwọ́.
Ẹbí mi ni ó súnmọ́ mi. Òun náà tó lè ba tèmi jẹ́. Àṣẹ ìtòrí kó lè bá jí mi pátá. Kó lè jí mi pátá.
Ó lè jí mi ní nǹkan.
Láti lè fi sáájú lé mi lórí.
Ó lè jí kọ́nsẹ́ẹ̀tì pé.
Lọ́jọ́ súnmọ́ mi.
La ilaha illallah.
Mo hate Mo bá tiẹ̀.
Irú ẹni bẹ́ẹ̀ mo hate ẹ̀. Wọ́n sọ̀díkì ọ̀rẹ́. Alẹ́ni wàrà àkàlámì ìhà hasadun. Yóò máa sọ gbólóhùn ọ̀rẹ́ lójú mi.
Lójú mi.
Bá sọ pé ní fún ọ, ọ̀rọ̀ jẹ́ níbẹ̀ fún mi náà.
Yóò máa sọ tọ́ dáa.
Àbá yìí.
Bàbá.
Àmọ́ tí n bá sínbẹ̀ òun lọ́kọ̀ mọ́ sí kìí
Yóò wí nǹkan mi nípa mi.
Oh oh.
Ẹni tó súnmọ́ mi lọ́rẹ̀ẹ́ tó gbé nítorí òun náà ní tó lọ jàmbá mi.
Mo hate ẹ̀.
Wọ́n tiẹ̀.
Hàn, ó di méjì.
Wọ́n ní tàrí kẹta. Wal habibi, my love.
Oh, my love.
Oh God, man.
Olólùfẹ́.
Hàn, sí ìyàwó kan o.
Sweetheart.
Ìjọba jẹ́ bẹ́ẹ̀.
Èmi ń tẹ̀lé yín náà ni.
Pé bá ti jẹ́.
My honey, sweetheart.
Ẹ fètè jíjẹ.
Ẹni mo fàyè mi fún pé mo ti fẹ́. Mo ti fẹ́.
Ẹ mo ti fẹ́ mo ẹ fètè jíjẹ bá yí ara.
Àfáà yìí.
Bàbá.
Alẹ́ni wàrà hubbi khiyana. Tẹ̀gbẹ́ lẹ́yìn ìfẹ́ ìjàmbá wà mẹ́.
Wow.
Lẹ́yìn ìfẹ́ òun jàmbá wà bẹ́ẹ̀.
Double wow.
Ó ti fá mi lórí lọ Ọlọ́run o.
Subhanallah.
Onígbẹ́ fọkànbalẹ̀. Ebi mi ní fún lóúnjẹ.
Àà, ẹ má wọrí, má ó dùn mú gẹ.
Sọ́kọ mi sọ̀rọ̀.
Ìsọ́sùn rẹ̀ ọ̀dà.
Ọwọ́ kan ni.
Bọ́ bá sùn lẹ́bàá yọ ọmọ hanrun ni.
Irú ìyàwó bẹ́ẹ̀ mo hate ẹ̀.
Hate ẹ̀ yẹn gbọ́dọ̀ hate irú ẹ̀ gbẹ̀mígbẹ̀mí obìnrin. Ó di mẹ́ta.
Number 4.
Ẹ já sọ kẹrin ká máa
Wọ́sọ́hìbí alábàṣe mi ládùúgbò.
Na'am.
Àfáà yìí.
Bàbá.
Alẹ́ni wàrà àsùnwòbátìhí gáràdùn. Tẹ̀gbẹ́ lẹ́yìn bí bá ṣe ti ń bá mi ṣe ni.
Bẹ́ẹ̀ni.
Ń wá àgbákò sí mi lẹ́sẹ̀.
Ya Rasulallah.
Gbogbo àní fi ń wá kú fún mi.
Ya Rasulallah.
Ọ̀pọ̀lọpọ̀ àni ọgbẹ́ kòtò yìí sì tẹ̀lé yóò ní kí wọ́n jòkó lé Ọlọ́run ní yọ mí.
Ọlọ́run ní ń ṣàánú mi.
Qaddim li nafsika khayran.
Kálukú ti dáadáa síwájú rẹ̀ pípé àtọ́ da kalẹ̀ dọ̀la.
Wa anta maliku malik.
Torí pé o lè pé yọ yọpẹ̀ kọ́lọ̀ yà o.
Ọmọ pẹ́.
Wa anta máàlìkù máàlìkì.
Wa anta maliku malik.
Gbogbo dúkìá.
Ló ní kápá rẹ̀ lọ́wọ́, wọ́n lọ ń kọ̀ntró dúkìá rẹ̀.
من قبل.
Farabalẹ̀.
حياك الله.
Ìwọ lọ ń kọ̀ntró owó rẹ̀, wọ́n lọ ń kọ̀ntró bísínẹ́sì rẹ̀.
Wọ́n lọ ń kọ́ńtró dúkìá rẹ̀.
Wọ́n lọ ń kọ̀ntró dúkìá rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tètè fi pèpìà ọ̀la kalẹ̀.
قدم لنفسك خيرا.
Àná o ti dáadáa síwájú rẹ̀ kalẹ̀.
وأنت مالك مالك.
Ìwọ ló ní kápá dúkìá rẹ̀ lónìí.
من قبل أن تتفانى.
Ṣáájú kí títà ó tó dé, títà bá dé.
ولون حالك حالك.
Àwọ̀ rẹ̀ tó fáyì yọ padà lára sí.
Yọ bàjẹ́.
Àwọ̀ rẹ̀ bàjẹ́.
لم تدري أنك حقا.
Njọ́ tiẹ̀ mọ kí ló tọ́ sí àbí kí ló tọ́ sí.
أي المسالك سالك.
Tí wọ́n bá kú rẹ̀ tán, irú ìwọ lọ́mọ rẹ̀.
لجنة.
Iná torí kí báwọn àwọn tó ti kú dẹ́gbẹ́ wọn sáré wọ́n wà lẹ́yìn ìrìnàjò àlìkìyàmọ̀ báyìí.
Insha Allah wọ́n rìn lọ́wọ́.
Láti rí ànábì Ádámù kálí ètò kẹ́yìn àfa ọjọ́ kan lájọ dé sáré.
Allah ẹnìkan ò ní ṣáájú ẹnìkan níbẹ̀.
Èyí tá à ń gbókùú sí lágbàlá òun kì í sì sáré.
Ká márùn para wa nù.
Ìtẹ́ tá à ń gbókùú lẹ̀ yìí sáré.
Sàárè kọ́hún.
Kò tó mọ́dún òrùn pa wá lé ní.
Àfi ń dìfẹ́ǹdì orun.
Kásárì bìkan bùkúra láṣìírí kọ́mọ́dún òrùn pa wá.
Ká má máa rùn.
Là ń tira wá bọ̀ tá à ń pè sáré gbogbo àjọ dé sáré ìjọ kan náà ni.
La ilaha illallah.
Ọba àdúgbò tó bá lùgbò sáré àjọ débẹ̀ ìjọ kan náà ni.
Kai.
Èyí ni wọ sáré àfa èyí ni wọ sáré lókù.
Rárá.
Kòtò tá à ń gbókùú sí tá à ń pè sáré làwọn wọbẹ̀ lókù.
Làwọn wọbẹ̀ lókù.
Njọ́ tí wọ́n bá wọ sáré yọ làjú lè yọ pẹ̀lẹ́ mi.
Yóò rí ibi tó ń sùn.
Yóò rí báyìí. Tí wọ́n sì bí ìdá kọ́mọ̀ wọbẹ̀.
Inú àkekèé lẹ́nu sùn sí.
La ilaha illallah.
Ibi tó sùn wọ́n á kó ibi tí ó sùn lójú àlìkìyàmọ̀.
Inú ejò lẹ́lòmí ò sùn.
Àfa yìí ẹlòmíràn bá iná bi tiẹ̀.
Bàbá. Ẹ̀rú rúgbò wọ́n pa ìgò sí ẹlòmíì ní bẹ́ẹ̀ ni.
Ó sùn Ó sùn bẹ́ẹ̀ Alájọ Ọlọ́run dùgbẹ́ fún
لم تدري أنك حقا.
Ọlọ́run sàn yín lẹ́sìn dáadáa.
أي المسالك سالك.
Ọ mọ̀rú rẹ̀ àjùtọ̀ fẹ́rìn lọ́la.
لجنة أم للنار.
Iná lọ lọ́la àbálẹ̀ jẹ́ náà kò sí ìtọ́ mọ́ bẹ́ẹ̀ o.
لجنة أم لنار.
Lílọ tó lọ ọ̀làlì jẹ́ náà bá lọ́rùn náà ọ̀mà.
إلى مالك مالك.
Ìlàmù máàlìkì máàlìkì.
إلى مالك مالك. إلى مالك مالك.
Àbá tó ga.
Àǹsọ́lá wọn bá yín.
Ọlọ́dọ̀ ọba tó ní kápá lérí ìwà àti dúkìá rẹ̀.
Allah.
وأنت لابد يوما
Kò sí tàbí ṣùgbọ́n ọjọ́ kan dọjọ́ kan.
بعد التكاهل هالك.
Ebi ti bí ọ náà tàkà wúlì ó sì ń dàgbà. Tàkà wúlì ó dàgbà díẹ̀ díẹ̀.
Díẹ̀ díẹ̀. Ó ń gúrò díẹ̀ díẹ̀, ó ń gúrò.
Ó di sàmárì. Bàdà tàkà wúlì lẹ́yìn bàbá dàgbà tó bá darúgbó kí ní padà kẹ́gbẹ́.
هالك.
Ọ padà kú nù.
Ikú náà ni ọ padà lọ family house.
Àfáà yìí.
Bàbá.
Kọ́lá Hakimu Aidan.
Kí ni pòfẹ́sọ̀ tó ń wí jàre?
Amílì lè kọ́dara bẹ̀rẹ̀dọ̀. Amílì lè kọ́dara bẹ̀rẹ̀dọ̀.
Iyyakumullah.
Máa bá kádàrá sí i pẹ̀lú ìyọnu.
Pẹ̀lú ìyọnu.
Gbogbo ntọ́nà bá kádàrá fún un tó bá ti kádàrá tèmi nù yọnu sí i.
Yọnu sí bẹ́ẹ̀.
Wọ́n lọ bá sọ̀rọ̀ fẹ́lẹ́ mi máa jọ bí ọdún.
Má bínú orí ọmọlàkejì rẹ.
Báyà tó bá yọnu sí tiẹ̀ o tiẹ̀ náà padà tó dájú bẹ́ẹ̀.
Insha Allah.
Ọlọ́run ra mọ́tò fẹ́ nìkan lọ́ba léwu.
Ọba ń lé mú.
Kálukú kí wọn kó oríire wọ́n bàjẹ́.
Yọ bàjẹ́.
Alhamdulilayi.
Yà títí.
A kú oríire o.
Ẹ̀yin dénú kí ni?
Ha Mubasiru ìlú yìí ti ń jẹ́ Lábàká.
Kí ló ṣe?
Ọlọ́run ra mọ́tò fẹ́ sàfù.
Ọgbà yàn lójú ni.
Ah.
Àṣírí ẹni lọ́wọ́ wà yìí.
Yà orí.
Wọ́n wá díẹ̀.
Kai.
Iṣẹ́ kí ni ń ṣe èèyàn mélòó ni wọ́n ń woṣẹ́? Wọ́n wá díẹ̀.
Bóyá tó o bá yọnu sí tọ́lọ̀ sí fún ìmáàmù bá fún Mubasiru yẹn.
Bóyá tó bá
Subhanallah.
Bóyá ọmọ ẹ̀rọ padà mọ bọ̀yẹ̀ ní mọ́tò tó ju bẹ́ẹ̀ lọ.
Bóyá tó máa jẹ́ jù yún lọ.
Yes.
Kí ló dáa fún yàn tó ń bínú sí ní sọ?
Kò yé mi fún ẹ náà.
Sí kádàrá tiẹ̀.
Ló ṣe é gan.
Yé bínú sí tọ́lọ̀ bá sí fẹ́ lómi. Àbá yìí.
Bàbá.
Wà á mìlì nẹ́sẹ̀ bẹ̀lẹ̀ àdàrí. Ẹ máa báwo yẹn ṣe pẹ̀lú kẹ́ ẹ sọ́ra.
Ṣé ń gbọ́ báyìí ẹ̀yàn ọmọ olókùú? Ẹ bá àwọn èèyàn ṣe pẹ̀lú kẹ́ sọ́ra.
Pẹ̀lú kẹ́ ẹ sọ́ra.
Wọ́n tó lókùú náà mú tiẹ̀ náà bẹ́ẹ̀.
Bàbá yìí bàbá yìí bàbá yìí lẹ́fọ̀ọ́ ó sì lé Kò síbi tẹ́sẹ̀ rí ọ̀tẹ̀.
Ó lé kan náà. Ọ̀gá náà
Yes.
Ó ti wá kú.
Ó ti lọ.
Kai.
Gbogbo ọ̀nà tẹ́ da abánisáré ò sí mọ́.
Ọ̀sábánisáré mọ́ o.
Ẹ sọ́ra pẹ̀lú àǹbáwo yẹn sí. Ẹni tí wọ́n mọ̀ lálẹ́ gbà kó tó wà ní ẹmú àtọ̀rẹ́ rẹ̀ bọ̀.
Jọ wà ní.
Ẹ má bàrú ẹni bẹ́ẹ̀ ṣe o.
Kai.
Wà á mil ahlaka bil-lini. Wà á mil ahlaka bil-lini.
Hayyakumullah.
Báwọn fámìlì rẹ ṣe pẹ̀lú kọ́ọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́.
Rọ̀lẹ́gbẹ̀ẹ́ mọ̀ pé ẹnìkan ni ọ̀dà ẹni ọ̀dà ṣé wà ló tún ṣe.
Bàbá kọ́ burú májà wọ bàkà lórí ọkọ̀ Mọ́jà ọmọ ìyá rẹ mọ́jà ọmọ sọ kó burú.
Má jẹ́ wọn orí ọ nírìí kó burú.
Kai.
Májà fámìlì rẹ mọ́jà ọmọ lálàsí ni.
Má jẹ́ wọn máa rí nǹkan gbà lọ́wọ́ rẹ lásìkò.
Bọ́ọ̀bá burú níta.
Má burú lé.
Rọ̀ fún wọn lé.
Rọ̀ lé. Wọ́n wá pé ẹ̀sìn ní bọ̀dá burú.
Bọ́dá yìí níta ẹ tẹ́ ẹ ti ṣe jẹ́jẹ́ lé yìí.
Ẹ wá ẹ dákun ẹ má bà wọ́n jẹ́ wọn burú o.
Bọ́dá wọn sì ra wọn kọ̀ wọ́n tún kúnlẹ̀ wọn tọrọ àforíjì.
Ẹ à bọ̀dá ò burú o.
Bá fámìlì rẹ sí.
Pẹ̀lú kọ̀ọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́.
Ọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́ kò ṣe súnmọ́.
Má kẹ́gùn yàrá.
Sọ̀ǹgbọ́n báyìí má dájú má sonú.
Àfáà yìí.
Bàbá.
Amil ikhwanaka bitasamuhi.
Hayyakumullah.
Bitasamuhi. Sọ́gbọ́.
Bàbá.
Báwọn ọmọ ìyá rẹ̀ sí pẹ̀lú kọ́ lábòjúkú.
Má máa rán ọ̀rọ̀ mọ́nu.
Káyì. Ọwọ́ torí àwọn ọmọ ìyá rẹ̀ àwọn bàkẹ́rẹ́ lọ́ra dáyàrí.
Wọ́n ń kọ ẹsẹ̀ síbẹ̀.
2021.
Mo ní kí Síkírá wá kọ̀ wá.
Síkírá kàmí lábùkù.
All right, ọkọ̀ lẹ̀.
Ọkọ̀ lẹ̀.
Mo pèsè náà kúnlẹ̀ lórí fóònù ọjà pé mọ́ mi.
August 11 lọ́kàmí lábùkù.
Ọkọ̀ yóò lẹ̀ 2001.
Bọ̀dá Musa.
Ọgbà mi lójú.
Ọgbà mi létí.
Ọkọ̀ yóò náà lẹ̀.
Wọ́n ní wọ́n ní mi ò sọ̀rọ̀ dẹ́ ọkọ̀ lẹ̀.
Abdulgani wọn gbẹ́rù lọ́wọ́ kọ́ gbà fún mi.
Màmá tó bí Adama. Ìyá tó bí Adama. Ó sẹ́pẹ̀lẹ̀ mi.
Ok.
Ní August 15.
Déètì wo nìyẹn? All right, ọkọ̀ yóò náà lẹ̀.
2010 ọkọ̀ lẹ̀.
Ọ̀gbàgbé oníyàn 20 ọdún.
Ìyàwó bọ̀dá mi.
Hàn.
Yasule.
Adébíọ́dá.
Yasule sún mi lóhùn.
Ó sún mi lóhùn.
Ó fún mi lọ́rọ̀ tí ọ̀dà.
Bẹ́ẹ̀ni.
Yes, ní July 15 ìnígbàgbé.
Ọkọ̀ yóò náà lẹ̀.
2009 ọkọ̀ lẹ̀.
Gbogbo èèyàn ń sírò owó ń súrò ẹsẹ̀.
Àbá yìí.
Ọ̀rọ̀ bàbá.
Má bọ ọmọ ìyá rẹ sí pẹ̀lú kọ́ ọmọ kọ ẹsẹ̀ lẹ̀.
Wọ́n kọ ẹsẹ̀ lẹ̀.
Báwọn ṣe máa pèpè àmójúkò kalẹ̀. Wọ́n ṣe ọ́, ọbàkan rẹ̀ ọ́ ṣe ọ́, ọmọ ìyá rẹ̀ ọ́ ṣe ọ́, ìyá ọbàkan rẹ̀ ọ́ ṣe ọ́.
Wọ́n bá mójúkò lẹ̀.
Sọ́gbọ́ tọ́jú àmójúkò kalẹ̀.
Bàbá.
Ọ̀tọ̀rọ̀ àforíjì tá a mọ̀ mójúkò.
Kọ̀tọ̀rọ̀ àforíjì, mójúkò fún. Yọ̀ǹda ẹ̀ fáwọn tó ní.
Torí kí bàbá tó bí yín bẹ́ẹ̀ sàrí.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin lẹ́nìkan lọ́wọ́ kẹ́ ẹlẹ́sìn kọ́ lọ́wọ́ jẹ yíyá.
Lọ́nà wo?
Báàrin ara yín bá ti dùn dáadáa tẹ́ ẹ̀ fẹ́ra yín lẹ̀, bàbá yín sọ̀rọ̀ gbádùn sàrí.
Yóò sùn dáadáa lọ́hùn.
Báàrin ara yín ọ̀bá dọ́gba tẹ́ ẹ bá ti fọ̀rọ̀ orogún, wọ́n fọ́fọ́ kọ̀ mọ́ tẹ́yìn náà wọ́n bẹ̀rẹ̀ orogún ọ̀hún.
Ìbá yé lẹ ti fọjú ọ̀mọ́.
Àfa yìí gbogbo ìgbà náà máa jí bàbá yín sílẹ̀ ní sàárè pẹ̀lú ìyà.
Bàbá. Dé. Ìyàtọ̀ jẹ ní sí àwọn ọmọ rẹ ni.
Òun sì máa gbogbo àwọn tó fi yàrá sísè Ọlọ́run níjọ́ da fún wọn.
All right.
Èpè òkú èsì wọn la.
Allah.
Wọ́n lẹ̀ mọ́ yàn láàbì.
Wa amil ikhwanaka bitasamuh. Báwọn ọmọ ìyá rẹ gbé pẹ̀lú àmójúkú. Wa amil asdiqaaka bil mawadda.
Allahu Akbar.
Ó àwọn ọ̀rẹ́ rẹ báwọn ṣe pẹ̀lú ìfẹ́.
Báwọn ṣe pẹ̀lú ìfẹ́.
Ó àfa yìí.
Bàbá.
Wa amil dahra bintisari takallubati. Takallubati.
Hayyakumullah.
Sọ́gbọ́.
Naam.
Wàá bá ìgbà sí ọ̀gbọ́.
Bàbá.
Bá ìgbà tá ń lò yìí bá a ṣe pẹ̀lú kọ́ ọmọ rẹ tí kò yọ padà yìí.
Kai.
Má dara dégbà o.
Má dára dégbà ń jí máa yí ni o.
Tí o bá da fún ọ tọ́rọ owó yọ jẹgbẹ́ lọ, máa rò péjọ kan padà tó ọ padà tó yáwó.
Ọ padà tó yáwó.
Oh, oh.
Bọ́ bá gbádùn lónìí.
Má rò kébí ó ti máa lọ nù.
Ọ̀yọ́ padà rẹ̀ ọ́ lọ́la.
Bọ́ bá tọ́ bá gòkè tó bẹ́ẹ̀ pé ẹ wàá jùlọ ti bẹ́ẹ̀ ti alájì àlàáfíà ń bẹ.
Ẹ padà ní ó gòkè tí ó di sẹ́.
Yọ padà rí ọ.
Subhanallah.
Ẹ padà rẹ̀ ọ́. Bọ́ bá lè jẹun jù. Ọ padà nílé jẹun mọ́.
No condition is permanent.
Kò pámánẹ́ǹtì fún yẹn rí.
Bọ́ bá lè mọ lónìí yọ padà dé fún ẹ.
Insha Allah bó ti rí lẹ́sìn kọ́ yìí.
Bára kan líle sẹ́nìkan. Ẹlòmíì torí kó le tán ó lè máa díẹ̀ gbogbo àwọn ìyá lọ́sọ̀dà jẹ́ tán.
Gbogbo wọn ló mú dàjẹ́.
Wọ́n gbóná ló sì rí.
Wọ́n burú gan.
Wọ́n ti sọ fún Kẹ́mi ní wọn gbà.
Nígbà mo ti pàdé ìyá kínní wọn.
Wọ́n ní wọ́n gbóná ló sì rí.
Wọ́n gbóná wọ́n ní má lọ ọ̀nà odò.
Wọ́n gbóná bì kankan.
Ọ̀nà odò mo ti pàdé ẹ̀ o.
No condition is permanent.
Ọ̀ pámánẹ́ǹtì sí nìkan bàbá.
Ìgbà kan ò lè takú sọ́dọ̀ tiẹ̀.
Bọ́ bá dáa fún ọ lónìí yóò padà kan díẹ̀ lọ́la.
Ọ̀ bá ta tó jèrè ọ̀ padà tàtọ́ sọ́ọ̀tì.
Insha Allah.
Ọ̀ padà gbọ́jà kalẹ̀ tó ní pa.
Tẹ́nìkan ò ní yọ wẹ́.
Tẹ́nì kò ní yọ wé.
Bẹ́ẹ̀ni.
Ìwọ nìkan kò ní gbà. Ìgbà ńlọ́dọ̀ kálukú ńlọ yín bọ̀
Bọ́ bá sọ́ọ̀tì lónìí òní máa sọ́ọ̀tì lọ yóò padà dáa lọ́la.
Ìjọ tó ń jèrè ta ló ṣiṣẹ́ fún ẹ?
Ta ló ṣe ọ́?
Ta ló ṣe ọ́ tó fi jèrè?
Ǹjẹ́ wá
Ǹjẹ́ ọba sọ́ọ̀tì ta ló wà sí ọ́ tó fi sọ́ọ̀tì?
Márùn-ún sẹ́nìkan.
Ọlọ́run náà ni.
Allah.
Máa gba ìgbà máa bá ìgbà ṣe pẹ̀lú kọ àfà.
Bàbá.
Pẹ̀lú kí ni kọ́ ọmọ rẹ ti pé yọ padà yìí.
Allahu Akbar.
Bíntì sọ́rí takọlùbàtì.
Hayyakumullah.
Pẹ̀lú pé yọ padà yí padà.
Masha Allah.
Àfà yìí ní sọ̀kalẹ̀ wá sí.
Àrẹ̀sọ́lá wọn bá yín. Táwọn àwa fi lọ ilé.
Sòyìnlẹ̀ ahadùn ukama.
Okay.
Wọ́n bí ọ̀kan náà àwọn pòfẹ́sọ̀. Má tasunnu nasu má tasunnu nasa yakuluna fíkà. Má tasunnu nasa yakuluna fíkà.
Fíkà.
Kí ló tẹ olùkọ́ àwọn èèyàn máa sọ nípa rẹ̀?
Náà.
Pòfẹ́sọ̀ nínú ìbéèrè wo ni?
Ìbéèrè wọn ṣe díẹ̀.
Alájì ẹjọ́ sà.
Ẹ.
Kí ló olùkọ́ àwọn èèyàn máa sọ nípa yìí? Bàbá yìí ti fẹ́ máa lọ́nu o. Ẹsẹ̀ ń tẹ̀
Ẹ ọ̀dà bí yẹn bá ti fẹ́ lọ kọ́sà tún lẹ̀ ṣe.
Ọlọ́run kí àwọn tí yín náà pẹ̀lú
Ẹ̀kọ́ àtàárọ̀ ẹ̀kọ́ tì yín bọ́ yìí. Ọlọ́wọ́ kí àwọn tì yín náà.
Àmín.
Bàbá.
Ó ní pòfẹ́sọ̀ ẹ jẹ ẹ tẹ ẹ dá mi lóhùn kí ló olùkọ́ àwọn èèyàn máa sọ nípa yìí? Kọ́ọ̀lá pòfẹ́sọ̀ èyí tí mo mọ̀ ní pé mi náà ti ń sọ̀rọ̀ wọ́n kù.
Wọ́n sọ báyìí. Wọ́n kú.
Allah.
Wa innahum lamayyituna. Àwọn tó ní wọ́n sọ̀rọ̀ mí náà
Àwọn náà kú. Ọ̀sẹ̀ tí ó jù sáyé nu wọn.
Wa inni èmi fúnra mi làwádìí muhasabu èmi nìkan ní ìdásí ìrọ̀sẹ̀ mi sí.
Okay.
Èmi nìkan ní ìdásí ìrọ̀sẹ̀ mi sí. Wa innahum làwádìí hum muhasabun. Ẹnì kọ̀ọ̀kan àwọn tí sọ̀rọ̀ mi náà nìkan lè kọ́ ìdásí ìrọ̀sẹ̀ náà ṣe.
Yes.
Àbá yìí.
Bàbá.
Nígbà tí mo ti wá mọ̀ yìí o, fàmálì wà má yẹ kùlù nà kí lọ́kàn pẹ̀lú tó máa ń wí.
Èmi ọmọ náà bá wí wọn máa wí wọn wí fẹ́rí ara wọn.
Tí n bá ń sọ ní lọ ń ṣe lọ́nu èèwọ̀ èébú.
Wèébú.
Bí n bá sin lọ́wọ́ lọ yìí ń sìn lọ́nu ń wò èébú. Tí n bá bá yẹn ṣe ń bá sí lọ́nu ń wò èébú.
Wèébú.
حسب الفتى أكله خلا يعاشره.
Ẹ̀yin wọn ló kọ ẹgbẹ́ náà. Ẹ jẹ́ pìtàn bàbá kan fún yín.
Tọ́.
Allahu akbar.
Kabira.
Bàbá tà ń wí.
Náà.
Ẹ dákun, ẹ dákun, ẹ dákun. Ó bí ọmọ kan so. Ọmọ kan tí bàbá yìí wá bí. Bàbá yìí ò ní sẹ́ méjì, olè ní máa já.
Allah.
Okay.
Ẹ wọlé olè ní bàbá yìí máa já.
Orí sẹ̀sẹ̀.
Ọwọ́ ajá olè fa for 60 years.
Ó gbìyànjú. Ó yẹ kó ọmọ ojogún ẹ̀.
Ọjà fa ó fọ 70 years.
Ọbẹ̀ jà kú ni.
Tẹ bá dé ọ̀dọ̀ rẹ̀ láàárọ̀, ẹ bá tí ọmọ sàkóra nìyí.
La ilaha illallah.
Kì í jáde láàárọ̀, kì í jáde lọ́sàn-án, ọ̀dàlẹ́.
Ó tún fi yún Ó fi yún bojú.
Yọ kọ jáde rọ̀lẹ́, yọ wọlé padà. Èmi yóò tó àti lọ jalè. Inú oko ní tí ma lọ jalè.
Yóò ti lè wo bẹ̀ kalẹ̀.
Àwọn nǹkan èso ní máa jí. Yọ lọ wò bẹ̀ kalẹ̀ rọ̀lẹ́. Ẹ dákun jàmá. Ntọ́ba jà lásìkò gbà wọn náà ní ma lọ lè yá. Tọ́ba sàgbàdo ni ntọ́ lọ jí nu. Tọ́ba sẹ kasu ni ntọ́ lọ jí nu. Tọ́ba sẹ mangoro ni ntọ́ lọ jí nu. Ọwọ́ ajá sìkò mangoro.
Tọ́.
Bàbá yìí wá dé mangoro. Ha! Mangoro ló so yìí.
Ó di dáadáa.
Ṣe ń bẹ lálẹ́.
Ó dalẹ̀.
Ọwọ́ lè wá apẹ̀rẹ̀ 44.
Lédi oko olóko.
Ó kò lọ́bẹ̀. Ọwọ́ kẹjọ náà lọ́wọ́. Ẹrù yìí pọ̀. Làákàyè bá ba sọ̀ lẹ́ẹ̀kan náà. Ibú wọn náà bímọ ọkùnrin.
Kò sí lè pé yàn bí adákùnjá lè jalè.
Ó sì fọwọ́ sí ní kí wọ́n dà nẹ́bí.
Sallallahu alayhi wa sallam.
Ọwọ́ lọ́dà nẹ́bí sallallahu alayhi wa sallam. Salamu alaykum.
Aleykum salam.
Ẹ dákọ̀ dọ̀ yìí la wá sà.
Sí ò sí.
Ẹ yá mi lọ́mọ yín ni.
Ọmọ yín àbí tèmi?
Ọmọ yín náà ni.
Ọ̀hún. Ọmọ tiyín àbí tèmi?
Ọmọ yín náà ni sà.
Ẹ sàmì sí ìsà.
Ọ̀dà ọmọ mi.
Ẹ̀hẹ́n.
Afẹ́ lòbìkan lálẹ́ yìí ọ̀ràn mi lọ́wọ́.
Èyí ṣe oko alẹ́.
Bẹ́ẹ̀ ni sà. Ẹrù wa pọ̀ ni.
Ẹ̀yin lọ láàárọ̀.
Àtọ̀sílẹ̀ àti nkò. Àbẹ̀wò jí kò.
Ẹ̀yin lẹ́nìkan yín.
Yẹ sà.
Bismillah.
Ànábì ni màá mú lọ.
Ọ̀dàbọ̀ ọ̀dàbọ̀ ọ̀dàbọ̀.
Ànábì làwọn kò tó lọ. Ọmọ yìí jẹ́ bọ́ ọmọ yìí sọ̀rọ̀. Nínú tọ́ kí lọ́dọ̀ ìbẹ̀rù Ọlọ́run mẹ́mẹ́ má gbàgbé Ọlọ́run.
Má gbàgbé Ọlọ́run kò síbi ọwà tọ́lọ́run rí o.
Ọba dóko lálẹ́. Bàbá yìí tutù apẹ̀rẹ̀ kalẹ̀. Ọwọ́ sọ fọ́mọ rẹ̀. Má wò yà yín.
Máa wò yà yín.
Má wò yà yín.
Máa wo bí.
Má wò yà yín.
Máa wò yín.
Sì má wò yín.
Sì máa wò yín. Orí pẹ́rẹ́ rẹ̀.
Tọ́ba ti kófìrí pé yẹn ń bọ̀, wọ́n sára sọ orí ọ.
Wọ́n dọ́gba ara
Ìyẹn ara mi.
Allah.
Bàbá yìí bá ta magi.
Bí ọ̀bọ.
Àfa.
Bàbá.
Ọmọ wo bàbá rẹ̀ ká.
Ájò bá mi wá dà ya.
Alájì wa.
Igi ni wọ́n ń pọ́n yìí.
Ah. Alájì wa.
Lọ́wọ́ o.
Ah. Ní wọ́n wò pé bàá mi.
Àṣẹ.
Ní n tẹ lala lẹ́ni igi.
Eégún tó kù tẹ́lẹ̀ fi gúngi.
Gbogbo bí tí yóò wá ní kọ́ ọmọ wò ọmọ wò kankan mẹ́.
Yà wò ọmọ.
Bàbá ní wò lọ. Ẹ dákun jàmá.
Hayyakallah.
Hasib kílò pé kílò pé kílò pé.
حسب الفتى أكله خلا يعاشره.
Ọmọ tó fọmọ nìyẹn. Ọmọ balaka yẹ kan sọ̀rẹ́ ọmọ balaka yẹ kọ́mọ laka ẹ ala wusale ẹ kó a sì padà ọlọ́wọ́ kẹ wọn.
حسب الفتى
Ọmọ tó fọmọ nìyẹn.
أكله خلا يعاشره.
Kọ́mọ laka yẹ lọ́ọ̀rẹ́ kájọ máa sọ̀rẹ́ tí ọba rẹ̀ nìkan bá sí mọ́.
إذا تهاموا إخوان وخلان.
Báwọn ọmọ ìyá rẹ̀ bá jalè táwọn ọ̀rẹ́ rẹ̀ jalè tọ́lá wọn bá sí mọ́ ó tó kó wọn àti làkàyè rẹ̀ jọ máa ṣe.
Allah.
Kàkà nàbì.
Bàbá àrùn sọ́lá wọn bá yín.
Ọmọ bàbá yìí lọ bàbá yìí wá bára sí lérí igi ó jòkó lẹ̀.
Ó jòkó fẹ̀rẹ̀.
Màngòrò tó kọ́ nà ọmú pé kọ́ wọn jà tó tóbi lójú ẹ̀ ọmọ yẹn kà kí mo sẹ́yìn kan ó rí ọ àwọn bá bẹ́rẹ̀ tó kí
Ó ń gbìjà.
ọ bẹ́ sílẹ̀ lẹ́bẹ̀ẹ́ ni bàbá bẹ́ tán iṣẹ́ tó mọ́ fi jìjà dún bàbá rẹ̀.
Ìṣẹ̀ṣẹ̀ wọn wo bí wọ́n ní ọmọ wò.
Wọ́n wọ̀ yàrá báyìí wọ́n wò yìí.
Wá alàgbà.
Ó tún wò yìí ó tún wò yìí bàbá sì báyìí.
Ẹ̀yin ti wọ́n.
Allahu akbar.
Wọ́n ṣe o.
Bàbá dìde bàbá wò káàkiri kọ̀rẹ́ nìkan.
Ó tún tún gígùn.
Ó tún tún gígùn ọmọ tó wò lù alájí wa.
Bá mi ti wá ọlọ́run o. Ṣé wọ́n mọ gígùn tó báyìí?
Bàbá rẹ̀ tó jọ kó méjì palika kó tó já mọ́ kó kaba wọn tán.
Orí ọ. Ó tó di wí. Wá. Lẹ́ẹ̀kejì.
حسب الفتى أكله خلا يعاشره إذا تهاموا إخوان وخلان.
Nígbà tí bàbá tó bá lẹ pọ̀ ọmọ wa rẹ̀ ó tún wẹ̀ gbani wọn wọ̀ yẹ báyìí wọ́n wò káàkiri.
Iṣẹ́ wọn ń jíṣẹ́ tí wọ́n rán.
Kó tí bàbá rẹ̀ kọ́ máa wò ó sí àwọn wọ̀ yẹn.
Tó tún bàbá lẹ́gbẹ̀ẹ́ kan báyìí, bàbá tó ń lẹ̀.
Ee, ọ̀rọ̀jú dìde.
Ó tún ta mọ́gì.
Ó tún ta mọ́gì.
Lẹ́ẹ̀kẹta, ọmọ tó ń wò lọ.
Àmọ́ wa kankan pẹ̀lú alájí.
Alájì wa lérí igi.
Àbí wọ́n lọ competition gúgigúgi.
Wọ́n ti dàgbà tó yìí. Bàbá tó jókòó dùkàlùkà mi kọ́tún náà ọjà mọ̀ nǹkan tó ní ọ̀rí ọ bàbá kẹrù lẹ́kẹ̀rẹ́ yìí gbà.
Ẹsẹ̀ bá dá.
Rárá, bàbá bá wọlé yìí.
Yéè.
Bàbá ọ̀rọ̀ padà báyìí.
Wọ́n parí iṣẹ́.
Ọwọ́ wọ́ ọfẹ́ yìí tìgì ọ́ dùkú rẹ̀ báyìí. Ọwọ́ ni wọnà yá bunayya. Ìwọ ọmọ mi.
Ọmọ mi.
Adàtúrú àbága.
Ọ̀pá bàbá rẹ ni.
Sọ́ọ̀pù àbá rẹ̀ ni.
Ah, lẹ́ẹ̀kínní, lẹ́ẹ̀kejì, lẹ́ẹ̀kẹta.
Olórí ẹlẹ́kìnní mo bẹ́ pọ̀.
Mo bọ́ wòyà.
Mo káàkiri wọn rẹ̀ ní kankan.
Mo tó rí ọ lẹ́ẹ̀kejì, mo bẹ́ wòyà.
Lẹ́ẹ̀kejì mo tó bẹ́ pọ̀. Mo tó káàkiri wọn rẹ̀ ní kankan.
Mo tó wọ
Lẹ́ẹ̀kẹta mo tó bọ́ pọ̀. Ẹ̀yìn mi ló ti wọ́n yìí nísìn.
Lákùúta lórí mi gan.
Ta ní rí mi gan? Ó ní bẹ́ẹ̀ ni. Àwọn ìrànlọ́ ìràbọ̀ wọ̀ kọjá.
La ilaha illallah.
Àmọ́ Ọlọ́run rí yín.
Allah.
Ẹni olùkọ́ rí yín. Ìrànlọ́ ìràbọ̀ ẹnì kan rí yín.
Lábì kéwú tó ké.
Àmọ́ Ọlọ́run rí yín.
Allahu akbar.
Ó ní ha. Talọ́kọ lélẹ́ yìí. Ha.
Bí a mú mi lọ.
Ẹ̀rọ fi sọ́dọ̀ Ànábì Muhammad. Ní kí n ta kọ́ ẹ̀rọ gbogbo tó bá wà láyé, ọ̀ ń ṣe eré, ọ̀ ń ṣe àìda, ọ̀ ń ṣàgbákò, ọ̀ ń ṣàbúrú. Ọlọ́run rí ọ. Bẹ́ẹ̀ nìkan ọ̀bá rí ọ, Ọlọ́run rí ọ.
Allah.
Nígbà sì ní kí wọ́n ta lórí yìí.
Kí lọ pèsè?
Wọ́n á rí pé yóò rí àmọ́ Ọlọ́run rí yín. Bàbá ọba tó rí yín pẹ̀lú tẹ́ ń pèsè ìjọba tẹ̀lé kẹ́ ẹ bá pèsè yín pàdé o.
Ẹ wo bàbá, ẹ jẹ ìyá Ọlọ́run o.
Bàbá ní fọwọ́kọ́ mi.
Yá máa lọlé.
Yá máa lọlé.
Yá kápẹ́rẹ́.
Ọmọ ní tẹ̀jẹ̀ kápẹ́ bàbá fapẹ́rẹ́ dẹ́.
Ọ̀rẹ́ lẹ̀ yóò máa wúlò fọlọ́kọ.
Bàbá tó lè kó yín mọ́.
Kai.
Bàbá yìí wá fi olè lẹ̀ kọjá lè mọ́.
Allah.
Ọ lè dúpẹ́ fún Ànábì lórí ẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Ẹ dákun jàmá.
Ẹ ọmọ olókùú.
Ọ dúpẹ́ fún Ànábì lórí ẹ̀. Ẹ̀yin ọmọ olókùú. Kí lẹ Kí lẹ ṣe kalẹ̀ dọ̀la tì í náà?
Hasibul fata. Akilu khilla yu'ashiruhu.
Ẹ̀yin náà kẹjọ bóyìí ni.
Àwọn náà ní.
Mélòó bàbá kí ló ti tọ́ omi oúnjẹ ọmọ lára yín nísìn? Ta ló ti ṣàṣeyọrí nínú yín nísìn?
Kai.
Èyí tó wá ga jù ní oúnjẹ tẹ́ fún bàbá yín jẹ́ ń sàárè oníkẹ́ ní sọ̀kan. Kẹsì fẹ́ràn ara yín kẹ́ wá forí jì
Fẹ́ràn ara yín.
Ọ̀pọ̀ oúnjẹ tẹ́ fún bàbá yín jẹ́ ń sàárè.
Allah.
Ẹ má wà dáadáa sí àwọn ìyá yín. Ẹ má jẹ̀bi ọ̀pá wọn o.
Ẹ fi wọn lọ́kàn balẹ̀ o.
Ẹ fi wọn lọ́kàn balẹ̀ o.
Ẹ jẹ́ wọn jẹun tó wù wọ́n.
Ẹ má kó wọn láyà sókè o. Ẹ tọ́jú wọn o.
Masha Allah.
Ẹ̀yin náà ń pèpè ọ̀la nù.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ ń pèpè ọ̀la. Kí ló wí ọkùnrin yìí ká máa lọ ní?
Hasibul fata.
Mo ti wí yìí o.
Akilu khilla yu'ashiruhu.
A ṣàdúrà nísìn.
Idha tahama ikhwanu wa khulanu.
Mo máa rọ̀ di.
Umar radi'a libani hikmatu wa tuqa.
Orí hikima tún wọ́n tún kọ́ làákàyè àbí ká pè ní ọgbọ́n. Sọ́ngbọ́.
Wa tuqa.
Ńgbọ́ àbí ká pè ní ilima ìmọ̀.
Masha Allah.
Hikima ó lè dọ́ fún mímọ̀. Hikima ó lè dọ́ fún wisdom. Hikima ó lè dọ́ fún knowledge.
Huma radi'a libani.
Sọ àti tukọ́ àwọn méjèèjì humọ́rọ̀ di á lè báyìí wọ́n jọ mọ́ kọ́ mi kan náà ni.
Allah.
Hikmatu wa tuqa.
Àwọn méjì jọ mọ́ ìyá kan lọ́tọ̀ àwọn méjì.
Ìyá kan lọ́tọ̀ Allahu akbar.
Wasakina watani.
Ẹ bá.
Malu wa tugiyanu.
Orí máa lún owó wọ́n tún gìyánù àtàwọn tọ́ọ̀gì sọ́ngbọ́ wọ́n kìnnà wọ́tọ̀ ni wọ́n jọ gbé lu kẹ̀lẹ́ ni.
Allah. Ìlú kan làwọn ń gbé.
Wasakina watani. Malu wa tugiyanu.
Orí owó àtàwọn tọ́ọ̀gì sọ́ngbọ́ sáàkìnà wọ́tọ̀ ni wọ́n jọ gbé lu kẹ̀lẹ́ ni.
Owó àtàwọn tọ́ọ̀gì. Wọ́n jọ ń gbé ìlú kan náà ni. Bàbá. Bọ́lẹ̀ ń bẹ̀, bọ́lẹ̀ ń bẹ̀.
Idha naba bikarimin.
Ẹ bá.
Mawtinu falahu.
Ìdáná bá bí kẹrí mi mọ́tì ní fọlá.
Falahu.
Bílù kan tó bá fún mọ́ ẹni rè téèyàn bá dá tìlù bá fún mọ́ táyọ̀ bá gbà ọ́ níyà yìí.
Tìlú wa fún mọ́. Eba.
Bọ́bọ̀.
Wara'ahu fi basitil ardi awtanu.
Àwọn ìlú mi ń bẹ tán retí kọ wá àlùbáríkà wọn nìkan wọn ní ká àlùbáríkà jọ fún àmọ́ wọn mọ̀ wọn retí rẹ̀ bílù kan bá gbà lọ́bọ̀ mi.
Lọ́bọ̀ mí, má fàájọ para wa ni.
Ìyá zaliman fari'an.
Ó àbá yìí.
Bil'izzi sa'adahu.
Mo kù ọ́ tó ń sábò sísọ sí yọ kó orí sí i wọ́n tó ń balẹ̀ jẹ́ tó ń ṣe ń bá ṣe ni.
Tó ń ṣe é. Tá a bá ẹ̀yin
Fari'an.
Tá a bá tẹ àtẹ̀gbẹ́ nílẹ̀.
Ẹ̀ máa tẹ́ lọ.
Ó tún tẹ̀tẹ̀ kú.
Ọ padà tẹ̀gò.
Bil'izzi sa'adahu.
Àbá yìí.
Bàbá àránṣẹ́ lọ́wọ́ bá yín.
Àbá tá a bá ṣe ni.
Tá a bá ṣe ni. Bílẹ̀ yìí ti tó yí àṣẹ tá a bá
In kunta fi sinatin fad-daru yaqsanu.
In Fi náà mìíràn tí wọ́n bá sùn tó ti gbà wípé.
فالدار يقظان.
Ìgbà yájú lẹ́kọ̀ọ́ lájú o. Gbogbo tó sì pátá nígbà rí.
Allah.
Ìgbà ó padà mẹ́sì wá fún ọ lára àwọn ọmọ rẹ̀.
Allah.
Ẹ̀yọ́ mọ́lẹ́kù.
Mẹ́sì.
Ẹ̀yọ́ mọ́lẹ́kù. Àfààní Ọlọ́run àgbẹ̀lọ́.
Àmín.
Musara.
Ó ní Máa bọ̀ wá Musa.
Má bọ̀ wá. Wọ́n làgbà.
Ó náà ní.
Wọ́n sọ àjùmí ní.
Sọ fóònù sápò.
Mo ní bèrè tó fẹ́ bí ọ.
Ẹbí.
Sọ ọ̀rẹ́dì láti ṣe bàbá fáwọn àbúrò rẹ̀.
Ọkàn wọn náà nù bá.
Inshallah, agbára Ọlọ́run, mo rẹ́dí, mo ṣetán láti ṣe bàbá fáwọn.
Fáwọn ọmọ gbogbo wọn pátá, àtọmọ ìyá àtọmọ kan, ọ̀sùn wọn dọmọ ìyá kan náà.
Agbára Ọlọ́run.
Ṣetán. Allahu akbar.
Allah.
Ẹni bá wa ṣetán tó bá gba Musa ní bàbá kọ́mọ bọ̀ wá.
Ẹni wọ́n bá gba Musa ní bàbá nù yín kọ́ máa bọ̀.
Tó ṣetán.
Saidi.
Dákọ̀ rẹ̀ kó sì wípé mo gbà ní bàbá látòní lọ.
Èmi ni Muhammad Saheed ilé ọ̀pẹ̀tẹ̀, mo gba bàbá Musa ní bàbá mi láti òní lọ títí láéláé.
Má bọ̀.
Èmi ni Ànábì Ádámù.
Kí ló dé?
Ànábì Ádámù.
Olówó àdébí Ádámù. Èkó lọ gbé sá.
Òṣèré yìí náà ni.
Òkè èkó lọ gbé.
Ọ̀sán àánú ẹ̀.
Òṣèré yìí náà lọ ti èkó lọ ti jẹ́ àdébí Ádámù. Ó ti dá.
Musa ní bàbá mi.
Allahu akbar.
Èmi Abdulgani, mo gbà wọn ní bàbá mi. Èmi ni Abdulrahman, mo gbà wọn ní bàbá mi.
Ẹ̀yọ́ mi rà. Ẹ̀yọ́ bá gbà ní bàbá ní kọ́ mọ̀ wá.
Zainab, mo gba Musa ní bàbá mi.
Dubai. Náà.
Èmi Fatima, mo gba Bọ̀dá Musa ní bàbá mi.
Allahu Akbar.
Èmi Síkírátù, mo gba Musa ní bàbá mi. Èmi Ramasi, mo gba Bọ̀dá Musa ní bàbá mi. Èmi ni Adam, mo gba Musa ní bàbá mi. Èmi ni Ádámù, mo gba Musa ní bàbá mi.
Ẹ̀yin ẹgbẹ́ náà. Olórí ètò àbí ẹgbẹ́ náà. Musa sọ̀rọ̀ ní báyìí gbé yà gbé báyìí. Ẹ̀yọ́ bá gbà ní bàbá kọ́ mọ́ gbọ́ ní báyìí.
Ẹni wọ́n bá gbà ní bàbá kọ́ máa fọwọ́ lé.
Báwo ẹ ọmọdé. Súnmọ́.
Ẹni wọ́n bá gba Musa ní bàbá nù yín kọ́ fọwọ́ lé. Ẹ Olúwa o.
Gbogbo jama fati aláàkì fún wọn. Ọlọ́run má fi kó táyà wọn rántí wọn.
Àmín.
Ọlọ́run má sọ sìtáni sí wọn láàrin.
Àmín.
Jama ẹ̀ náà wọ́n sọ láwọn yóò ní kú wọ́rọ̀.
Àwọn ọmọ yóò ní kú wọ̀rọ̀.
Ẹ̀ sì ní yóò lò sí.
Ẹ sì ní yóò sí.
Ẹ̀ ní dọ̀tá.
Ẹ ní dọ̀tá.
Èṣù nira ìlọ́dọ̀ yín.
Èso ní àìlọ́dọ̀ yín.
Èmi Alhaji Usman dákọ̀ rẹ̀.
Èmi Aláàjì Fatai.
Mo yá fi yín o.
Mo yá fi yín o.
Kẹ́ ẹ máa dèèyàn.
Kẹ́ ẹ máa dèèyàn.
Kẹ́ ẹ máa dọmọlúàbí.
Kẹ́ ẹ máa dọmọlúàbí.
Gbogbo tẹ́ ẹ bá dà lórí Èmi ò ní bínú yín o.
Gbogbo tẹ́ ẹ bá dà lórí
Èmi ò ní bínú yín o.
Ẹ̀ ń tẹ̀ ní bínú wọn kókè mi ò ní bínú yín o.
Èmi ò ní bínú yín o.
Ẹsẹ̀ bá tiẹ̀ fún ọ kẹ́ ẹ̀nàkásí àyè fún wọn.
Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina as-siratal mustaqim. Siratal ladhina an'amta alayhim. Ghayril maghdubi alayhim waladdallin. Àmín.
Mẹ́ta mẹ́ta.
Àmín. Àmín. Àmín ya Allah.
Ẹ gbọ́ kò mẹ́, àdéhùn lẹ́sẹ̀ o.
Àdéhùn nìyẹn o.
Gbogbo tẹ́ ẹ bá sì fúnra yín. Má lọ, má lọ, má lọ. Ramata. Má lọ, má lọ.
Mọ́lọ, mọ́lọ.
Ẹ wá mú kọ́ lọ́wọ́ kẹ́ bàbá yín jáde.
Ọlọ́run kọ́ kẹ́ bàbá yín.
Mọ́lá Musa, bismillah. Ẹ kọ́ lọ́wọ́ kẹ́ bàbá. Mọ́lá Musa yẹn lẹ́kọ̀ọ́ sáájú. Pẹ̀lú owó tó gbádùn dáadáa, kọ́ lọ́wọ́ kẹ́ bàbá. Àlẹ́ tó gbádùn dáadáa. Kánú rẹ̀ kókó márùn-ún, kàkí ń sọ̀rọ̀ ìlérí sọ̀rọ̀.
Náà.
Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our channel.